Face TV wòsùwòbí.
Adedapo, MFRCON, Your Excellency, you are duly recognized. And of course, the Speaker of the Delta State House of Assembly, Honorable, and of course, the Majority Leader, you are all duly recognized. We also recognize Alhaji Oral Alhaji Kollington Ayinla, Baba Lawande náà wà níbí, you are duly recognized. And Mr. Adekunle Keshinro, the Lagos State Command of the Nigerian Civil Defense Corps, we thank you. We also know that the Alagogun of Ikorodu is duly represented. His Royal Majesty Oba Shogunle, you are recognized.
With all due respect and honor, duly extended, Mr. Governor, we welcome His Excellency, Right Honorable Sheriff Francis Orewoda Oborevwori, Governor of Lagos Delta State, for this special honor today. We also recognize all members of the All Progressives Congress State Executive members in Lagos State. Apologies that we are just giving you that honor, but it is on record that all members, executive members of the APC Lagos State EXCO, you are all duly recognized. We also recognize the representative of the Olojo of Epe, the Chairman Council of Obas.
Also, the former member House of Representatives, Honorable Alao Toshe Eniyan, Mansur Alao Sheniyan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I also want to recognize my brother, my very tough brother. I want to look at you in the face while I'm introducing.
The one I call Egbon, the one I call my chairman. So I'm safe in Lagos. So when I'm coming to Lagos, I don't carry too much security because in Lagos here, I know I'm very, very safe. Thank you for the good work you are doing. Thank you, Mr. Speaker. You are among the longest serving speakers. Yourself and Bunu, people are doing very well. I'm very proud of you. Once again, I commiserate with Mohbad and family over this great loss. May God grant you and your sibling the fortitude to bear this irreparable loss. Thank you and God bless.
Thank you. Thank you. I also want to recognize the Deputy Speaker, Lagos State House of Assembly, Right Honorable Moji Ojora Meranda.
All right, at this point,
Right now, let
put our hands together. Can we please appreciate the Governor of Lagos State, Mr. Governor Babajide Abdulkabir Olusola Sanwo-Olu. Takbir. Mr. Governor, we thank you. May I here welcome the Speaker of Oyo State, Right Honorable Adebo Ogundoyin, sir. Our courtesy duly extended for you to please speak as the Speaker.
Let me also acknowledge my very, very good brother, the governor of Delta State. He was once a right honorable speaker, and he's one of the shining lights of the Governors Forum. Within a year, Governor Sheriff has shown that indeed they can stand and start counted. He doesn't need to wait for 4 years before we begin to see the impact of what he's doing. He's been pushed as a governor. He's had few security challenges, but he has braced up.
For some of us that don't know, Delta is one of our major, major sources of revenue in this country, and he has continued to keep the state safe and safe and safe for us. My brother, my younger brother, thank you very much. For him to have come here, it means that Omo Baba Obasa Muda means so much to him, because he had told me since last week that no matter what, will be.
Nílé làwọn náà ti pè. From nígbà kan tí wọ́n pè mí lánàá, ṣé ti dé ni? Ọ̀nà wọn ti dé. Ìgbà wọn dé, àwọn náà ti dé láti Saturday. Mo náà sọ fún mi ṣé bẹ́ẹ̀ náà wà. Wọ́n ní kí n má worry àwọn bọ̀, wọ́n dẹ̀ tún wá wálé. Thank you, sir. God bless you abundantly. And my leader, he said I was his chairman, now he's my leader. He's my leader. Truly, I was his chairman, he was my treasurer. That was there, but now he's my leader. Now he's the excellency. Doctor Sheriff told me I should not worry, he is coming. He said he's coming. And when the speaker came, I didn't see him. And I was asking, he sees he's coming. He said he's coming. He's staying in Delta. That the weather is somehow, he will be coming. And thank God he's here with us. Excellency, I thank you. But according, my own brother, the deputy governor, thank you very much. Thank you. You know, from the eyes, but I don't think it's for that, to me, it's for that country, and I'm Muda to him. So he said, Muda, oh, Baba Muda. And it's my brother, but I called him. You know, he was around. We buried my father together. We thank you, we thank you. We can't thank you enough. And the chief judge as well. He was asking me, should I be coming? I said, ìjọ yóò dàpọ̀ mọ́ ọjọ́ tiwa, ẹ báyìí tí wà ẹ jẹ́ kó di ìjọ mẹ́jọ. And he's here today. And àwọn bàbá wa ń GAC, mo dúpẹ́ o látòrí bàbá Olùsí, to all of them, Baba Bush, all of them, they all called him. I can't tell you.
Kẹ́ bàbá fún wa, Olúwa kẹ́ bàbá fún wa. Kẹ́ bàbá, ẹ kẹ́ bàbá àgbàlejò. Ó yá kọ́ lọ bá wọn fà. Ẹ jẹ́ fún ẹ fún wọn ní back, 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 back. Ẹ jẹ́ fún wọn back, back. Kẹ́ bàbá fún wa, Olúwa kẹ́ bàbá fún wa. Kábíyèsí Elégùṣì wọ́n ti débí. Bàbá wa Àyọkùnrin of Ìkòròdú. Ọ̀nà Ìbúrámọ́tà, chairman orí adé. Kẹ́ bàbá fún wa GAC. Àkí bàbá wa Àfáànlá. Owó fìdá fún gbogbo mọ́ṣáláṣí tó wà lágége, ọgbà àtòrílẹ̀ Agége, wọ́n ní list ẹ̀ lọ́wọ́, wọ́n máa gbogbo ẹ̀ máa dọ́wọ́ yín láti ọwọ́ Honorable Jibril tó máa dé mọ́ṣáláṣí yín. Ustaz Dauda Alfanla, mo ti kí wọn. Bóyá kẹ́ bàbá ẹ̀ bàbá wa bàbá Olú.
Àwa náà ẹnìkan halẹ̀ mọ́ pé òun máa pa ó lọ ṣe mistake, ó lẹ́yìn tóun ní lọ́hùn pọ̀ jẹ́ tóun ní láyé lọ. Òun lọ́mọ lọ́hùn, òun níyàwó lọ́hùn, òun ní bàbá lọ́hùn, òun níyà lọ́hùn, ọkàn waste time ara rẹ̀ ni. Nípa báyìí àwọn yẹn wá ń bẹ lọ́hùn rẹpẹtẹ. Ẹ jẹ́ ká jọ wí pé Allahumma irhamhuma kama rabbayani saghira. Allahumma irhamhuma kama rabbayani saghira. Allahumma irhamhuma kama rabbayani saghira. Rabbi irhamhuma kama rabbayani saghira. Allahumma ighfir lihayyina wa mayyitina wa saghirina wa kabirina wa sakarina wa unzana wa urrina wa abdina. Allahumma la tuftina ba'dahum wa la turimna ajrahum. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Right now, I also want to recognize quickly the former Deputy Governor of Lagos State and Chief Ogunleye, sorry, Prince Ogunleye. Also, our Baba Prince Murphy Adetoro. Also, let me recognize Otunba Kaoli Olusanya, Ashipa Kaoli Olusanya. Thank you so much. Also, the Chief of Staff, the engine room of this government in Lagos State, Mr. Tayo Akinmade Ayinde. I also recognize your presence. Thank you so much for coming. Let me quickly invite our father,
Lọ bí ọdún 5, wọ́n máa fa tẹ̀tẹ̀, wọ́n kàn ọmọlàkè fún, wọ́n máa wá fọwọ́ máa wọ̀ kiri. Ẹ wá wo títí wà yìí nísìnyí bó ṣe rí ẹlòmíì wá ń bẹ kò sọ ẹnu ẹ̀ kò gbà fọlọ́ látara bílù tí ṣe rí, kò sí tí ò fi ẹnu rẹ̀ wí tán, kò sí tí ò wí tán, kò sí tí ò ṣe tán. Bẹ́ẹ̀ sì ni Anabi wa Muhammad, Anabi ní alimoluku bíyẹ́dì.
Sallallahu alayhi wa sallam. Inna Allah yaqulu
Ọlọ́run sọ wípé
ana Allahu la ilaha illa ana
Olúwa ní òun lọ́lọ́run, kò sí ẹlòmíì lẹ́yìn òun Ọlọ́run.
malikul muluk
Òun lọ́ba tóun ní kápá gbogbo tí ń jẹ́ àwọn alágbára onípò àṣẹ, òun lòun ní kápá wọn.
wa malikul muluk.
Ikú.
وقال لهم خزنتها، وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم.
Henry Oladele Ajomale, the diplomat by excellence, former chairman of APC in Lagos State, alongside Alhaji Babatunde Balogun, ex-while immediate past chairman of the APC in Lagos.
Bàbá CJ, bàbá Gbajabiamila àti gbogbo àwọn honourables àtàwọn commissioner ọlọ́ba akin salamu alaykum.
Àmín. Àmín.
Bàbá wa tí a pètè lénìí tọ́lọ̀ ń ṣe wọ́n ní ọmọ ńlá.
Ustaz Abdulhamid Bidmas.
All.
Fún bàbá wa Sulaiman Obasa, ọlá Ànábì wa Muhammad. The Grand Chief Imam of Lagos has given an order,
Respect apologies, please, for the late recognition.
and Honorable.
Kafila Obara, I've done that. Duly recognized.
Let me now introduce and bring up again.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.